Sunday Igboho kì í ṣe local champion mọ́ o. Tá a bá sì ń sọ̀rọ̀ nípa wípé ẹni tíjọba Nàìjíríà tí wọ́n lù lóǹtẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ó ti wọnú igbó, wọ́n ti dé Niger. Kódà igbó oríire ni wọ́n gbà dé Niger State. Kódà ó tú obìnrin kan tí wọ́n ti gbé láti bí oṣù 11 àti ọmọ rẹ̀ lẹ̀, ó gbà wọ́n lọ́wọ́ àwọn bandits, wọ́n sì dojú ìjà kọra wọn ní Niger State. Kẹ́ ẹ lè mọ̀ pé bí nìkan kọ́ o, ó ń lé wọn rọ́ wọn lọ wájú ni. Ọ̀rọ̀ Sunday Igboho ó dàbí ilé tí ń jó. Bọ́ bá ti jó dé stage ibì kan, ilé tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ní panápaná ọmọ ṣéèfù. Ọ̀rọ̀ eléyìí ti kọjá bẹ́ẹ̀. Kí ló wá mú mi gbé fọ́tò Ìbà Gani Adams? Onítọ́kùnrin kan tí ò ní láárí báyìí, ọkùnrin kan bóra jẹ̀bi tó nígò lójú báyìí, tó lè lórí láyà, tó lè mọ́ lanu gbàgà bíi pàkúté Ọlọ́run, kó sì mọ́ bú mi, ọ̀dà akọ mi lórí ètò ẹ̀. Ẹ̀ṣẹ̀ kí ni mo ṣẹ̀? Èmi kì í ṣe blogger, mi ò sì ẹ́fà fi Gani Adams, mi ò fi wé Sunday Igboho rí. Gbogbo wa la mọ̀ pé oyè tí ń bẹ lórí Ìbà Gani Adams kì í ṣòye kékeré, Ààrẹ Ọ̀nà Kakanfò. Lọ́jọ́ orí, Gani Adams ju Sunday Igboho lọ. Nípa jàǹjàǹgbara, Gani Adams ti bẹ̀rẹ̀ tipẹ́. Mi ò fi wọ́n wéra wọn rí, mi ò sì compare wọn síra wọn rí. Ntọ́jà ń gbé fọ́tò Ìbà Gani Adams sórí àwòrán mi ni pé ọkùnrin yẹn fẹ́ gbé mi kọlu Ìbà Gani Adams, kò sì mọ ibi tẹ̀mí àti Gani Adams ti tá a ti mọra. Ṣùgbọ́n mi ò ní í ṣe bẹ́ẹ̀. Bínú bá bí abiyamọ, tí abiyamọ bá gbé ọmọ rẹ̀ sínú èrùn, bínú abiyamọ bá rọ̀, inú èrùn tó ti wọlé sétí símú ò ní rọ̀. Mo fetí ara mi gbọ́ ní nǹkan bí oṣù 6 bóṣù 7 sẹ́yìn tí bá Gani Adams jáde, tí ń pèjọba, tí ń pe governor, tí ń pe gbá, tí ń pàwo, tó sì ń kìlọ̀ fún wọn wípé àwọn bandits, àwọn agbésùnmọ̀mí, wọ́n ti gba gbogbo ilẹ̀ Yorùbá tó. Kódà ó sọ pé wọ́n dé òkè òkun. Olódùmarè ọgbọ́n o, mi ò fi pọ́n Ìbà Gani Adams lé. Ó ní fact and information lọ́wọ́, highly intelligent. Ntọ́kù fún Ìbà ni láti rí àwọn èèyàn gidi tí wọ́n wà pẹ̀lú wọn. Irú ọkùnrin hágàgà tó fi gòójú tó bóra jẹ̀bi tí ń kó ka ẹsẹ̀ pẹ́pẹ́yẹ sọ́wọ́ yẹn, irú rẹ̀ kò yẹ wọ́n máa rí wọn pẹ̀lú Ìbà Gani Adams. Ọ̀mọ̀wé ní Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò, ọ̀mọ̀wé ni. Abẹ́ẹ̀kan ń fojú Ààrẹ Ọ̀nà Kakanfò lásán wò, ó lè wa bàálù. Ẹ̀kọ́ nípa aviation, ká wa bàálù òfurufú, ẹ̀kọ́ ìjìnlẹ̀ nípa ẹ̀ Gani Adams kọ́, ó sì lè wa bàálù. Tí èèyàn bá wá nímọ̀ débẹ̀ yẹn, ó dẹ̀ mature, kì í fi gbogbo ẹnu sọ̀rọ̀. Ẹni bọ́lá tí ara àwọn àgàgà yìí tí wọ́n ń pa wọ́n ń sojú yìí. Àwọn míì ń sọ̀rọ̀ dáadáa o nínú àwọn ọmọ Oòduà tí wọ́n jáde tí wọ́n ń sọ̀rọ̀. Kò sí ní tó burú nínú kéèyàn ó loyal sẹ́ni tó bá jẹ́ aṣíwájú èèyàn. 100% loyalty la máa ń gbọ́, àìgbọ́ 99. Èmi ò bú ẹni tó bá loyal sí leader ẹ̀, ṣùgbọ́n tèmi tó mú mọ́ ṣe jẹ́ kí ni tèmi? Níbo ló ti gbọ́ tí mo kàn Gani Adams lábùkù? Níbo ló ti gbọ́ tí mo fòun àti Sunday Igboho wéra wọn? Sunday Igboho ọ̀tọ̀, Gani Adams Ibà Ààrẹ Ọ̀nà Kakanfò ọ̀tọ̀, Oòduà ọ̀tọ̀, Ìrú Ẹkùn ọ̀tọ̀. Kí wàá ní tèmi tó mú mọ́? Ó sì lórí láyà, ó sì dákọ̀ mi. Bẹ́ẹ̀ lẹ́nu rẹ̀ ń hó kusukusu bí ọṣẹ nínú fídíò títí ń sọ̀rọ̀. Ẹ kìlọ̀ fún dáadáa, èmi kì í sọmọ kékeré o. Nínú ọ̀rọ̀ rádáadáa tó sọ ni pé Alàgbà Kọ́lá Olóòtú oníjẹkújẹ ni yín. Ìran bàbá ńlá ẹnìkan ò lè fọ́ sọ̀yà pé màá tọrọ owó lé òun rí. Níjọ́ mo ti mọ bá Gani Adams, mi tọrọ owó lọ́wọ́ rẹ̀ rí. N ò sì béèrè nǹkan kan ìrànlọ́wọ́ kankan lọ́wọ́ ẹnìkan rí àfọlọ́hún. Àkínní yá aṣọ mi dò ń jẹkújẹ. Ṣé mo kọ proposal pé ẹ wá fún un lówó ni? Nígbà gba Gani Adams tí wọ́n gbọ́ tí wọ́n sọ̀rọ̀ lórí rédíò, wọ́n pè mí, wọ́n mọ nọ́mbà mi wà lọ́wọ́ wọn, direct number mi wà lọ́wọ́ ọba. Nígbà wọ́n fẹ́ ṣèkéde tí wọ́n fẹ́ máa sọ̀rọ̀, bí wọ́n bá rántí tí wọ́n pè mí ńjọ́ náà, àwọn dùn á sọ. Sunday a máa pè mí lóru, a máa pè mí láàárọ̀, a máa pè mí lálẹ́. Sẹ́ńtì ọ̀wá pè mí, èmi è yọjú sọ̀rọ̀ tí wọn ò bá pè mí sí. Tí ọ̀rọ̀ yẹn wá tà nígbà tí wọn ò gbé lọ channel tó yẹ kí àwọn èèyàn ti gbọ́. Ẹ fẹ́ sọ̀rọ̀ fún grassroots, ẹ ń lọ bá àwọn corporate body, àwọn alákọ̀wé, àwọn jẹ́nsí, ẹ̀ ń gbé lọ́dọ̀ wọn. Ṣé bí ọmọ náà là á rán sí náà? Ẹni tó bá jẹ́ grassroots là á rán sí grassroots. Irú wa lẹ́ẹ̀kẹ́ sí pé ẹ rí nǹkan báyìí. Èmi gbọ́ ńjọ́ náà, mo fọba tó ní mí búra. Ìsọ nǹkan kan ni mo fọ́ lẹ́rán ni, torí pé ọ̀rọ̀ tí wọn ò bá pè mí sí mi èyí dá sí. Ọkùnrin abúrajẹ̀bí yẹn, ẹ kìlọ̀ fún dáadáa o, gbogbo ẹ̀yin Oòduà. Kò image ẹ̀ ọ̀dà fún Gani Adams. Kò dáa láti máa represent image Oòduà. Tó o bá rí Gani Adams, tó o bá Pàdé ẹ̀ níbi ní àárín bóyá orí níbìkan, orí rẹ̀ ó wù, inú rẹ̀ ó dùn pọ̀ ọ̀rọ̀ ọmọ Yorùbá àtàtà. Àwọn tí ń guard Gani Adams bíi DSS ni wọ́n, suit ni wọ́n máa ń wọ̀. Bọ̀lẹ̀ tí a rí olóòka kú sanrin tí wọ́n ń hó lẹ́nu kusukusu bí ọ̀sẹ̀. Olúgbòǹtì ọ̀jẹ̀ èèyàn gbọ́dọ̀ fọ́ọ̀kàn ọ̀ọ́tàdínmọ́yìn sọ̀hún kẹ̀kẹ̀kẹ̀ ẹnu mi àgòyà wà ń gbáwọn èèyàn ṣépè. Ó mọ̀ pé gbogbo àwọn ọ̀rọ̀ tó ń sọ yẹn pátápátá, bí ìgbà tó ń create sympathy fún ẹ̀yìn Sunday Igboho ni. Àwọn tí ò nífẹ̀ẹ́ rẹ̀ tẹ́lẹ̀, lẹ́nu ìgbà tẹ́ ń gbé ṣépè, tẹ́ ń ṣe gbogbo bó ṣe ń ṣeun, ọ wà lára àwọn tó jẹ́ kí attention àwọn èèyàn kan pay attention sí Sunday. Ńlọ tún lọ tó tún lọ mú yàn wá láti Niger State tó tú àwọn èèyàn lẹ̀. Wọ́n bá sì rú ọ lójú, lọ General Hospital ń gbòó ọ̀rẹ́ ìyá tí wọ́n gbà á lẹ̀, ìyá táwọn ti gbé látòṣù 11 àtọmọ ẹ̀. Eléyìí kọjá fíìmù inú igbó, eléyìí kọjá content. Ibà Gani Adams mọ̀ mí, mọ́ mọ́ bá Gani Adams, mi ò sì ní kọlù láéláé, toróyè tó gbèrú oyè ńlá ni, torí mọ́gàjí ìlú ni mí. Ibà Gani Adams tún súnmọ́ àwọn onítùjú mi dáadáa nìbàdàn, lára wọn ní Ìgè Akeem. Mi ò ní torí eléyìí kọlù bá Gani Adams. Bí n ro gbogbo ẹ̀ máa ń ro níbi tẹ́mi àti bá Gani Adams tá a ti jọ jókòó kan ẹ̀, ó lè débẹ̀ tó fi kú. Ọkùnrin tó ń sọ̀rọ̀ yẹn tí ń bú mi yẹn kò lè débẹ̀ tí ó fi kú, tí ó fi jáde láyé, kò lè débẹ̀. Níbo ni wọ́n wà ńjọ́ náà tẹ́mi àti Gani Adams àti ọba aládé 16 ilẹ̀ Yorùbá tá a jọ jókòó ńbẹ̀? Níbo lọ wà? Ọkùnrin náà bàjẹ́ o. Mi ò ní kọlu Gani Adams nítorí wípé àṣẹ òòṣà ń bẹ lára rẹ̀. Èéṣe tó jẹ́ orí bẹ́ẹ̀? Nǹkan mẹ́ta ni ò ní jẹ́ ń kọlu Gani Adams. Mi ò ní kọlu Gani Adams nítorí oyè tó gbé lórí, Ààrẹ Ọ̀nà Kakanfò, torí pé mi náà fẹ́ jolúbàdàn, mo sì fẹ́ jọba láyé mi. Mi ò sì ní fojú ọlá gbolẹ̀. Mo sì mọ wàhálà téèyàn máa ṣe kó tó mú òkè gùn. Èmi ò fẹ́ kẹ́ńtọ́ bá gòkè ọjà bọ́. Èyí tó tún dàbí rẹ̀, òòṣà ọ̀sẹ̀ ìmọ̀gbó ò ní jẹ́ nkọlù. Bàbá arúgbó ọmọ ọmọ wa gbà kò ní jẹ́ nkọlù Gani Adams. Ìyá mi ò ní jẹ́ nkọlù Ajíbọ́lá Ẹ̀dán tó tó fún ò ní jẹ́ nkọlù. Àjọ jẹ lórí eréwé, àjọ rìn lórí mọ̀, àjọ daṣọ olóòwe ń wèrè bora. Ọmọ èké lọkùnrin tí ń sọ̀rọ̀ ń àgbà ọ̀kọ́gbọ́n. Gbogbo ń tẹ̀yìn fi dáyà ajáàyàn láyé lọ́lọ́run ti ní kí n jù lọ kí n tó jẹ oyè mọ́gàjì. Nígbà mo tún wá jẹ mọ́gàjì tá 42 ọdún ní tí mo ti ń sọ̀rọ̀ lórí rédíò. Mi ọ̀bá máa jẹ kò ní ti kú jù. Irú mi lè yàn máa fi òkà ẹsẹ̀ pẹ́pẹ́yẹ dẹ́rù bà. Yàn máa pé kinní kankan. Aṣọ funfun ní Gani Adams wọ̀, ẹ má da epo sí o. Bí wọ́n ṣe ń drag Gani Adams, ó ń bà mí lọ́kàn jẹ́, inú mi ò sì dùn, torí pé mo mọ tí wọ́n á pè ní, mo mọ tí wọ́n pè lólórí. Àwọn ọmọ tó wà lórí kíní fóònù tá à ń gbé lọ́wọ́, àwọn ọmọ jẹ́nsí, àwọn ọ̀dà nǹkan kan mọ́ o. Èmi ò sì sí Nàìjíríà nu wọn yọ kàn máa fáyà lọ́ntì ẹni. Ẹ̀yin tẹ́ ẹ jó Oòduà, ẹ̀yin tẹ́ ẹ ní làákàyè, ẹ̀yin tẹ́ ẹ lọ́gbọ́n, tẹ́ ẹ ní làákàyè nú Oòduà, ẹ kìlọ̀ fọkùnrin wọn o, ẹ sì yọ kúrò níbi tí ó ti máa pé òun ń sojú Gani Adams. Ti Sunday tó ń bú, ẹ̀yin náà ẹ ṣe tiyín. Inú gbọ́pọ̀ ńlẹ̀ bóun ṣe wọnú igbó tí ń lọ Náíjà, ẹ̀yin náà koríbọ gbọ́, ẹ̀ máa lọ Èkìtì, ẹ máa gbanú igbó látòrí rẹ, ẹ gbabẹ̀, ẹ máa gbabẹ̀ lọ Èkìtì. Igbó ń bẹ lákùrẹ́, igbó ń bẹ lẹ́kìtì, igbó ń bẹ lọ́wọ́, ẹ máa lọ ọbẹ̀. Kó bí ó réjò kọkùnrin yẹn pa àníkẹ́jọ ọmọ ti lọ. Ebi gbogbo wa lẹ̀ ń protect Sunday Igboho. Mo fi ọba tó ní ẹ̀mí mi búra bí àṣà rẹ̀, wàláì tàláì. Mo fi Ifá Olókun Àjàgùnmọ̀lẹ̀ mo fi búra, ẹlẹ́rìí ìpín, mo fi Ògún búra lákàáyé ọ̀sìn mọ̀lẹ̀. Èmi èé béèrè owó lọ́wọ́ èèyàn o. Gbàrà tí wọ́n gbẹ́sẹ̀ kúrò lórí àkáǹtì Sunday Igboho, bí n bá jẹ́ number 1, n lè tó number 3 àbí number 4 èèyàn tó pè kó tó pè mí lálẹ́ ẹjọ́ tó pè mí pé bọ̀dá mi, àdúrà yín ti gbà o. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o, wọ́n ti sí mi lẹ̀ o. Tá à ń gbàdúrà sí látijọ́ yìí, Ọlọ́run ti ní ó rí bẹ́ẹ̀ o. Ọ̀yá, ẹ send account details sí. Mo fi Ọlọ́run ọba tó ní mí, tó ní mí, tó ní tí ó níjọ́ tí ó kèmí nìkan nù sàárè, mo fi búra. Sunday náà ń gbọ́ báyìí. Èmi ò fàkáǹtì ránṣẹ́ sí dòní Ọlọ́run, mo sì jọ́ mọ̀ pé mi ò ṣiṣẹ́ owó fún un. Kódà ó tún fi ṣe message àgbá tí ò lómi nú ní máa ró worowóró. Ibi tí mo bá ṣẹ́ dé 42 years, tí ó bá sówó lọ́wọ́ mi, ó yẹ kí n pa sí ọ̀hún tì kí n lọ rèé máa wá nǹkan míì ṣe. Gbogbo téèyàn fi sọ pé iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ gbèhùn lọ́lọ́run ti kó sí i lọ́dọ̀. Bórè sí òfin gbámọ́ èyí tó ti fi òní lè parun. Ẹ má ta ẹrẹ̀ sí white tí Gani Adams wọ̀. Ẹ wo àwọn ọmọ tí wọn ò bí ẹlòmíì dá kó súnmọ́ bèbè ibi tí.
Àrólé kẹwàá Gani Adams wà. Ẹ wò bí wọ́n ṣe ń drag bàbá ń bàbá. Ààrẹ Ọ̀nà Kakanfò lámọ̀ pé èmi è torí owó fẹ́ràn èèyàn, mi è torí owó tẹ̀lé èèyàn. Kọkùnrin olóòka kúsanrin tó kò ka pẹ́pẹ́yẹ sọ́wọ́ nǹkan lọ bí Gani Adams léèrè pé mo ti ṣe ṣóò fún lọ́fẹ̀ẹ́ tó pè mí, ó tún rán ìgè sí mi tó wá dúpẹ́ lọ́wọ́ mi pé òun rọ́wọ́ mi o, mo ṣeun o. Níbo ni wọ́n wà ń jọ́ náà? Ẹ jẹ́ kí n máa ṣàlàyé wípé bí Sunday ṣe ń gbìyànjú yìí, ẹ jẹ́ ká encourage ẹ̀, kárírù Sunday mẹ́fà mẹ́jọ, kárírù bá Gani Adams méjì mẹ́ta mẹ́rin, káwọn náà ó dìde. Ń bọ̀ lónìí, ń bọ̀ lọ́la, ọkọ̀kọ́ dáwọ́ dúró ná lẹ́yìn pé ká máa retí àwọn tí a kó lọ. Gidigidi wọ́n dé o, wọ́n ń bọ̀, wọ́n dé o, wọ́n tún ti dé o, ẹ ti sùkúù o, wọ́n kí ní kankan kan o, bíi kí wọ́n máa lọ kọ́ mọ́ ń sùkúù lọ́sàn. Tí gbogbo tá à ń rí gbogbo ẹ̀ lórí Facebook, gbogbo ẹ̀ lọ́lọ́run ti ní kí ó kú òǹbẹ̀. Níjọ́ tí wọ́n ní kí àwọn èèyàn máa wá sọ ọ̀pá epo, wọn ò pé Sunday ńjọ́ náà ńgbà tí ò kàn. Àsìkò tí Sunday tá a wà yìí, ọba jọba jẹ ọba wọn mú. Àwọn ìjọba òkè lọ́fàá lé IG lọ́wọ́. Èyí tí Sunday sì ń kórìn tó ọba rí ọ mọ̀ pé ọkọjá àrùn ẹkùn nìkan. Ọ̀dà jẹ́ kí n sọ láńgbèjì tó gbọ́, torí mo mọ̀ pé ọkùnrin tó bú mi yẹn yọ láìkè egbòogi, yọ láìkè àjò. Ó gbọ́ bí babaláwo mi ṣe é fẹnu re kífa. Kútẹ́lú ọdẹ mi ò pé wúkúdẹ́ fún ọdẹ mi ò pẹ́. Ọ̀nà tààrà tí mo rìn tí mo báwọn àgbàlagbà pàdé, wọ́n ní dákun jọ̀ọ́ jàre kí n fáwọn láṣàmú. Wọ́n jẹ́ ń gbabẹ̀ lọ tó kéré kí n bá ń ọ̀fẹ́ lọ́nú ẹ̀. Kò yí ọkùnrin tí ń sọ̀rọ̀ tí ń ṣépè ilé Sunday tí ń sọ̀rọ̀ sí mi. Tó bá yé dáadáa kò ní í ṣe bẹ́ẹ̀. Tó bá di lọ́la, torí ilẹ̀ ṣú lálẹ́ yìí, wọn kì í dá ifá àrò ẹkùn, wọn èyí kì í lálẹ́. Wá babaláwo kan tó jíire tó ọmọ pọ̀ gbọ́fà lọ dáadáa. Wá lọ bá pé ifá wo ni wọ́n ń pè ní ìrù ẹkùn, pé kó kí ẹsẹ̀ méjì fún ọ ní tí wọ́n ń pè ní ìrù ẹkùn. Tó bá kí ẹsẹ̀ méjì fún ọ, gbogbo tó ń ṣe wọn ò ní ṣe. Ibẹ̀ ló ti máa fẹnu rẹ gbolẹ̀ báyìí tó mọ̀ pé tó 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 fún un. Ọ mọ̀ pé fàkànní jẹ́rù ẹkùn. Tí wọ́n bá dá fún yàn, kò gbọ́dọ̀ mọ́rù bọ́njọ́ náà. Bọ́bá lòun ọgbà màálù, bọ́bá lòun ọgbà ẹ̀ ńlá, wọn ó fún un. Ẹni mo fi ní ọjẹ́lẹ̀ mọ́ o, tó bá di pé ilẹ̀ bá mọ́, kó o sì wówó, kó o ti wówó nú àkáǹtì rẹ̀, wọ́n tó kì í sí ọ. Ní wọ́n bá ti kì í sí ọ létí, ọmọ rúbọ rẹ o. Bọ́bá lòun ọgbẹ́ ńlá, òun ọgbọ́n ńlá, òun ọgbà kínní kan, ọ̀rá o. Ìrú ẹkùn kì í ṣe fá kékeré. Ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́ o. Ẹ má fi Gani Adams, ẹ má fi wé Sunday. Wọn ò jọra wọn. Bí Gani Adams ọ̀bá mọ̀ ọ́n, tí ọ̀bá tí gbìn ọ̀bá mọ̀ ọ́n jẹ, yóò ti kú sí jù látàyè Ọbásanjọ́. Wọn ò sínú sàwáwù, wọn sínú ẹgbẹ́. Ṣùgbọ́n gbà lásọ ìgbàlẹ̀wù ìgbàlódé kókò ńlẹ̀ Ìlọrin. Àwọn ànábì tẹ́ ẹ gbọ́ tá a máa kànú Kùránì àti Bíbélì yẹn, àwọn ànábì yẹn wọ́n dé, wọ́n dé, wọ́n dé, wọ́n dé. Níjọ́ tí Jòhánù Baptist onírìbọmi tí ń rèèní tí ò sí mọ́lẹ̀ oṣù rẹ̀, kò sí wòlíì rẹ̀. Níjọ́ tí Jésù dé, ó tẹríba fún. Ọ̀rọ̀ pọ̀ nù ìwé kọ́bọ̀.